A kí yín kú àbọ̀ sí orí ètò wa, Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin, láti Aláròye Online Television. Akin Akínníyì ní orúkọ tèmi. Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin tí a ti ń bá bọ̀, àwọn a ti sọ̀rọ̀ nípa ogún, will, àti parí yẹn. Ṣùgbọ́n wọ́n sọ yí pé ohun tó bá jọun la fi ń wé ohun. Èèpo ẹ̀pà jọ pósí ẹ̀ lírí, àrùn alábàáhùn, àrùn ọ̀pẹ wọn ló jọ igbá ẹ̀yìn alábàáhùn. Nípa bẹ́ẹ̀, ní tí a máa sọ̀rọ̀ lé lórí lénìí, òun náà tún fara pẹ́ will tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ó wà. Òun la máa ń pè ní trust, tí a lè pè ní ìgbẹ́kẹ̀lé tàbí àfọkàntán. Báwo ló ṣe yẹ? Òun leléyìí. Trust yẹn, bí mo ṣe máa ń sọ fún yín pé tí Ọlọ́run bá fúnyàn ní oore ọ̀fẹ́ láti ní ohun ìní nígbà tó bá wà ní ayé, àwọn ọ̀nà míì tí èèyàn fi lè má, ó lè má pín ohun ìní ẹ̀ yẹn, ṣùgbọ́n ó lè fi ṣe ìpamọ́, á fi sí pamọ́. Ìpamọ́ kò ń ṣe pé nílé ìfowópamọ́, òun ni a máa ń pè ní trust yẹn. Á wá yan àwọn alákòóso tí wọ́n máa ṣe àkóso ohun ìní yẹn. Yálà ó jẹ́ owó ni, yálà ó jẹ́ ohun ìní míì tí kò ń ṣe owó, pàápàá jùlọ nǹkan tó bá ti jẹ mọ́ bóyá ilẹ̀ tàbí ilé. Ẹlòmíì gan ní ilé iṣẹ́ tó pé trust ilẹ̀ ara ọ̀dọ̀ àwọn trustees yẹn ló fi sí. So nǹkan mẹ́ta tí ó ṣe pàtàkì tí ó fara pẹ́ òun pẹ̀lú will ní eléyìí. Nígbà tí mo sọ̀rọ̀ nípa will ní nǹkan tí èèyàn kọ sílẹ̀ ní ohun ìní ẹ̀, eléyìí náà, ẹni tó kọ will ńgbà yẹn, mo sọ fún yín pé òun ni àwọn olóyìnbó ń pè ní testator. Ní eléyìí, ẹni tó ṣe trust, òun ni à ń pè lédè òyìnbó, torí mo gbọ́dọ̀ sọ lédè òyìnbó nígbà tí ẹ bá rí kí tí ò ní jẹ́ pé bóyá ó máa ṣe àjòjì sí yín tí ẹ fi máa mọ nǹkan tí mò ń sọ. Ẹni tó ṣe trust tá à ń wí yìí, òun là ń pè ní settlor. Nínú will náà, mo tún sọ yìí pé àwọn tí ẹni tó ṣe will ẹ tó lóhun ìní tó ṣe sílẹ̀ fún pé nígbà tí òun bá kú tán, àwọn tó máa ṣàkóso ẹ̀, àwọn tó máa ṣàkóso tí ó yàn ni a máa ń pè ní executor. But ní eléyìí, ní ti trust yìí, a máa ń pè àwọn ẹni trustees. Ẹ dẹ̀ mọ̀ pé ohun ìní tí a fi ṣe, tí àwọn alákòóso tó ń ṣe àkóso ẹ̀ yìí, àwọn kan ló wà fún. Nínú ti will náà, a léèyàn tí a ní àwọn tó máa jẹ́ ẹni tó máa jẹ àǹfààní ẹ̀ tí à ń pè ní beneficiary. Bẹ́ẹ̀ náà ni nínú ti trust náà, ó ní àwọn beneficiary. Nípa bẹ́ẹ̀, ìlànà mẹ́tẹ̀ẹ̀ta, ẹ rí i pé wọ́n jọra wọn gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣùgbọ́n ìyàtọ̀ wá wà ń bẹ̀. Ti will yẹn, ẹ mọ̀ yìí pé ìyẹn máa ń mú wá, wọ́n máa ń ṣe àmúṣe yẹn lẹ́yìn ìgbà tí ẹ tó ní ohun ìní yẹn bá kú tán ni. Ṣùgbọ́n ti trust yìí, lójú ayé ẹ̀, òun la máa ń pè ní inter vivos. Ní ojú ayé ẹ̀ gangan ló ti yan, ló ti gbé ohun ìní ẹ̀, ohun ìní rẹ̀ yẹn, ó ti gbé sí abẹ́ àkóso àwọn kan tí ó yàn wípé ẹ máa ṣe àkóso ẹ̀ títí láéláé. Wọ́n yẹn ń ṣe àkóso yẹn lọ, òun gan lè kú ní àárín méjì nígbà tó bá dé táìmù kan. Ìyẹn ò sọ wípé kí àwọn alákòóso yẹn kán má máa ṣe lọ, ìyẹn má máa lọ ni. Mo tiẹ̀ máa sọ gbó ìlànà bóyá bí a ṣe lè ṣe ìyípadà àwọn alákòóso yẹn. Lẹ́yìn ìgbà yẹn, jẹ́ ká wo trust yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ohun ìní téèyàn ní tí ó fi sí abẹ́ àkóso àwọn èèyàn, oríṣi méjì ló wà. Ìkan wà tí à ń pè ní private trust. Private trust yẹn ní ohun ìgbẹ́kẹ̀lé yẹn, òun ni pé nǹkan tó wà fún àwọn ẹbí ẹ̀, bóyá àwọn ọmọ, bóyá àwọn ẹbí ẹ̀ ṣá, òun ló wà fún àwọn ọ̀rẹ́. Ìkan máa ń wà tí à ń pè ní charitable trust. Ìyẹn wọ́n máa ń ṣe fún àwọn tí wọ́n máa jẹ́ ẹni tí ó máa jẹ àǹfààní àwọn irú trust bẹ́ẹ̀ yẹn. Wọ́n tiẹ̀ lè má ṣe ìbátan ẹ̀ rárá rárá. A máa rí oríṣiríṣi tí wọ́n á gbé sílẹ̀ wípé fún àwọn ọmọ aláìní. Ó lè gbé sílẹ̀ wípé àwọn ọmọ tí trust tí mo gbé sílẹ̀ yìí o, inú Ohun ìní mi yẹ o, ní tó bá ti ń wọlé ń bẹ̀ o, ẹnikẹ́ni tó bá ti wá tó bá sọ pé kò ní ìyá, kò ní bàbá, tó dẹ̀ wà ní iléèwé, irú ẹni bẹ́ẹ̀ ẹ máa sanwó iléèwé ẹ̀ lọ. Ẹlòmíì lè wà fún pé ẹnikẹ́ni tí ẹ bá ti rí pé ó bóyá obìnrin ni o, tó bá ti jẹ́ opó o, ẹ máa fi ràn lọ́wọ́. Ẹlòmíì lè wà tó lè pé ẹnikẹ́ni tí ó bá wà fún bóyá àwọn tí ó tó fẹ́ kọrin ni o, tó bá pé tí wọ́n bá wá àǹfààní tí wọ́n pé ẹni tó máa gbé wọn lárugẹ o, tó máa sponsor wọn o, ẹ máa ṣe ẹ máa nínú owó yìí ẹ máa fún wọn. Ó ní oríṣiríṣi àwọn charitables nìyẹn tó jẹ́ pé wọ́n ń ṣe fún ìta. Ti private tí mo sọ yẹn, òun ní fún àwọn ọmọ ẹ̀ wípé bóyá o ẹ̀ bí wọ́n ṣe wà láyé, ibẹ̀ ni wọ́n ti ń sanwó iléèwé wọn. Ẹlòmíì á kọ trust yẹn, á sọ fún wọn wípé ọmọ ẹ̀ kan o, kàn máa sanwó iléèwé ẹ̀ di ìgbà tó máa fi pé iye ọmọ ọdún 21. Tó bá ti tó ọmọ ọdún 21, abala báyìí o, ẹ wá fún un kó jẹ́ pé òun fúnra rẹ̀ ló máa ṣe àkóso ẹ̀ fúnra rẹ̀. Ẹlòmíì máa ń kọ sínú trust bẹ́yẹn. Ṣé pé ó tún fara wẹ́ will? Gẹ́gẹ́ bí mo ṣe wá sọ, ẹran wọnú egun, egun wọnú ẹran ni òun àti will náà jẹ́, torí bá méjì ni tí mo sọ yí pé trust tí èèyàn ṣe tí ó wà láyé tó yẹ pé lọ́jọ́ ayé ẹ̀ gan náà ti ń ṣe àmúṣe ẹ̀ lọ títí títí, bó kú náà wọ́n á tún máa ṣe lọ. Ṣùgbọ́n ti will, ó dìgbà tí òǹtọ̀ yẹn bá kú. Ẹ rí i pé ìyàtọ̀ wà láàrin àwọn méjèèjì. Nínú will ẹlòmíì gan, trust tó ṣe yẹn kò ń ṣe pé ó ṣe ní inter vivos tí ó jẹ́ pé òun fúnra rẹ̀ pé ó ṣe ní separate bí àwọn olóyìnbó ṣe máa ń sọ. Ó fi wọ inú will ni. Inú will ẹ̀ ló sọ yìí pé tí òun bá ti kú tán, ìgbà yẹn ni trust yẹn ló ìgbà yẹn ló bẹ̀rẹ̀. So ó dìgbà tí ó bá dàgbàdàgbà tó bá kú tán kí trust yẹn kó tó bẹ̀rẹ̀ ní ohun ìní tó fi pamọ́ sílẹ̀ yẹn. Ó dìgbà tó bá kú tán kó tó di pọ́n máa ṣe. Ìgbà mi ò láti á dẹ̀ ti sọ iye àwọn èèyàn tí òun lójú ayé tiẹ̀ náà ti máa appoint, tó ti máa yan àwọn èèyàn tó máa jẹ́ alákòóso sínú will yẹn, ṣùgbọ́n kò lè jẹ́ àmúṣẹ títí àfìgbà tó bá kú tán kí yẹn tó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tí èyí tó jẹ́ inter vivos sọ pé lójú ayé yìí, ìyẹn ti bẹ̀rẹ̀ sí ní àmúṣẹ. Ẹ wá tún máa rí i pé nítorí tó ṣe pàtàkì nínú ti trust tá à ń sọ náà ni wípé àwọn alákòóso yẹn, nínú nǹkan tá à ń pè ní trust declaration, ó ti máa sọ iṣẹ́ wọn, ó ti máa sọ wípé ìgbà tí wọ́n lè ṣe àwọn kankan dà tí wọ́n máa fi darí ẹ̀ padà sí bóyá tó bá ẹ ṣe fún iye ọdún báyìí, tí ẹ bá ṣe iye ọdún báyìí, ẹ pín abala báyìí fún àwọn ọmọ kán máa ṣàkóso ẹ lọ, ṣùgbọ́n ìyókù ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Pàápàá jùlọ, a máa ń pe kinní kan ní constitution of trust. Kò ń ṣe ìwé òfin. Ìyẹn ni wípé ẹni tó ṣe trust yẹn, nínú trust declaration yẹn tó ti sọ yí pé tó ti ṣe yẹn, okay, will, then trust declaration, inú trust instrument yẹn ó ti máa sọ yí pé ó gbọ́dọ̀ jẹ́ yí pé nǹkan ohun ìní tí ó sọ yẹn, ó gbọ́dọ̀ ti fi gbé lé àwọn tí à ń pè ní trustee yẹn lọ́wọ́. Kéèyàn ṣe ìwé lásán láì jẹ́ pé ó bá ṣe transfer of interest or property yẹn sí ọwọ́ àwọn trustee yẹn, bí ìgbà tí èèyàn ò ṣe kankan náà ni. Torí àwọn oríṣiríṣi ilé ẹjọ́, tẹ́ bá délé ẹjọ́, oríṣiríṣi ẹjọ́ ló máa ń jáde. Ẹlòmíì gan wà nílé ẹjọ́ báyìí, tó bá sọ̀rọ̀ míì á jẹ́ nǹkan tí ò gbọ́ rí pé, ah, báwo lè ṣe ṣẹlẹ̀? Torí àwọn míì wọ́n á lọ sílé ẹjọ́, wọ́n á challenge ẹ̀, wọ́n á takò pé, ah, irú ẹ̀ àwọn mọ̀ pé bàbá àwọn ló ní àwọn property yìí, báwo ló ṣe dọ́wọ́ tiẹ̀ tí wọn ò dẹ̀ ní mọ̀ yìí pé ó dọ́wọ́ ẹ̀ ní ìlànà òfin ni. Bàbá yẹn ò pín, kò fẹ́ nìkankan, ṣùgbọ́n ó fi àwọn kan ṣe alákòóso. Àwọn tó yẹ fi ṣe alákòóso yẹn, àwọn gangan ni òfin fi àyè gbà láti pé kí wọ́n máa ṣe bó ṣe fẹ́, kán máa fi tọ́jú ibì kan ni o, kán máa fi ṣe kan ni o. Ó lè sọ fún wọn wípé ẹ máa save owó yìí, ẹ máa sanwó gbá, ẹ máa sanwó àwo, ẹ máa sanwó ìkòkò bàbá sásùn nínú trust yìí tó ti fún wọn, tí àwọn ọmọ òde mọ̀. Wọ́n á dẹ̀ máa gbé wọn, àwọn trustee yẹn, wọ́n á gbé wọn lọ sílé ẹjọ́. Ilé ẹjọ́ lẹ́tí wọ́n máa gbọ́ yí pé ní tí bàbá yín ṣe, ìlànà òfin ló ti gbé agbára lé wọn lọ́wọ́, nǹkan tó sọ fún wọn lélẹ́yìí. Nípa bẹ́ẹ̀, trust constitution trust yẹn ni pé wọ́n gbọ́dọ̀, ẹ tó ṣe trust yẹn gbọ́dọ̀ gbé ohun ìní yẹn, ó gbọ́dọ̀ rí pé ó gbélé àwọn trustee yẹn lọ́wọ́. Ọ̀nà mẹ́ta kan tó wá ṣe pàtàkì Òun ni pé a máa ń pè nínú òfin, nínú ègbò òfin pé three certainties of trust. Ìyẹn ni pé ìrídájú, ìyẹn ni pé èkíní, certainty of a word. Ìyẹn ni pé ọ̀rọ̀ tí wọ́n máa lò, ẹni tó ṣe trust yẹn gbọ́dọ̀ sọ gangan particular yìí pé owó tí mo gbé fún Bíọ́dún yìí o, owó tí mo gbé fún Àlàbá yìí o, mo fi ṣe trust ní o, kò ṣe pé mo kàn gbélé lọ́wọ́. Ó gbọ́dọ̀ sọ gangan kí ó là á wípé trust ló fi ṣe. Kò gbọ́dọ̀ sí èdè àìyedè nínú nǹkan tó fẹ́ sọ tí wọ́n pé ṣé trust ó kàn bó ó kàn fi owó yẹn pamọ́ sí mi lọ́wọ́ ni o, kò sọ pé báyìí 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 ni mo fi ṣe o. Ó gbọ́dọ̀ níyànjú. Ìkejì ni wípé ní tí a máa ń pè ní certainties of a subject. Ìyẹn ni wípé tó bá tiẹ̀ máa pín àwọn nǹkan kan, àwọn tó máa jẹ́ tó yẹ kó jẹ àǹfààní yẹn, ó gbọ́dọ̀ sọ fún ọ. Tó bá sọ pé ilé, ó gbọ́dọ̀ sọ pé mo fẹ́ ẹ fún ọmọ mi kan báyìí, lágbájá báyìí, ẹ fún ní ilé báyìí, ilé báyẹn kọ́. Ẹ gbọ́dọ̀ sọ ilé yẹn gangan, ó gbọ́dọ̀ sọ ilé ṣé yàrá ni tàbí ilé. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan owó báyìí o, ó gbọ́dọ̀ pé ẹ fún ní owó báyìí. Ó gbọ́dọ̀ sọ iye owó tó fẹ́ kán fún un. Ìkẹta ní nínú trust yẹn náà ni pé n tá ń pè ní certainty of object. Ìyẹn ni wípé ẹni tí ẹ fẹ́ kán fún yẹn, ẹ gbọ́dọ̀ dá orúkọ ẹ̀, ẹ gbọ́dọ̀ dá orúkọ ẹ̀. Ṣé lágbájá báyìí ni? Ẹ kàn sọ wípé ẹ fún lágbájá báyìí, ó gbọ́dọ̀ dá orúkọ ẹ̀ síbẹ̀. Ọmọbìnrin ni o, ọmọkùnrin ni o, àbúrò ẹ ni o, ẹ̀gbọ́n ẹ ni o, àwọn ẹbí ni o, ó gbọ́dọ̀ dárúkọ ẹni tẹ́ ẹ fẹ́ kó jẹ àǹfààní yẹn mẹ́tẹ̀ẹ̀ta. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ nípa bẹ́ẹ̀, àwọn tí wọ́n wá ṣe alákòóso yẹn wá ṣe pàtàkì. Àwọn kò ń ṣe gbogbo èèyàn ni wọ́n fi lè ṣe alákòóso nítorí ẹ̀tọ́ lábẹ́ òfin, ọ̀rọ̀ òfin là ń sọ. Ó ní iye àwọn èèyàn tí wọ́n lè fi ṣe àwọn alákòóso. Irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó yẹ pé kò gbọ́dọ̀ dín ní ọmọ ọdún 21, ọmọ ọdún 21 lábẹ́ òfin. Ẹni tó gbọ́dọ̀ ṣe àwọn alákòóso yẹn kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní àrùn ọpọlọ. Ó gbọ́dọ̀ jẹ́ èèyàn kan, kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ilé ẹjọ́ ti sọ fún pé ó wà bankrupt, ẹni pé ẹni tó jẹ gbèsè tí ò lè rí owó san. Nípa bẹ́ẹ̀, iṣẹ́ tí àwọn alákòóso dẹ̀ yẹ kí wọ́n máa ṣe náà ni pé wọ́n lójú ayé ni o, lẹ́yìn ayé ni o, ẹni tó ní ni o, wọn ò gbọ́dọ̀ rí pé nǹkan tí ó sọ nínú trust instrument yẹn gbogbo yẹn òun náà mú ní àmúṣẹ. Alámúṣẹ ni wọ́n, aláfọkàntán ni wọ́n. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní yálà ẹ̀ tó ṣe trust yẹn ó wà láyé kò sí láyé, gbogbo nǹkan tó sọ wọ́n gbọ́dọ̀ ṣe fún gbogbo nǹkan tó sọ yẹn ló gbọ́dọ̀ jẹ́ pé àwọn tí ó máa jèrè ẹ̀ kí wọ́n rí i pé wọ́n ṣe ẹ̀tọ́ fún wọn. Wọn ò gbọ́dọ̀, gẹ́gẹ́ bí òfin ṣe sọ, àwọn gan ò gbọ́dọ̀ ṣe, wọn ò gbọ́dọ̀ jèrè ìdákọ́ńkọ́ nípa ẹ̀. Tó bá jẹ́ pé ibìkan a máa inú ìwé yẹn a máa ń pè kíní kan ní charging clause. Tó bá charging clause yẹn, òun ní pé wọ́n á ti sọ ẹni tó ṣe kíní á sọ pé iye owó báyìí lè fún alágbájá báyìí. Tí wọn ò bá sọ síbẹ̀, trustee yẹn ò gbọ́dọ̀ múnú owó yẹn kó máa fi ṣara rìn dín fúnra rẹ̀. Nípa bẹ́ẹ̀, abala kìíní leléyìí nínú trust yẹn, torí ó sì kù díẹ̀ tí mo máa sọ. Lẹ́yìn ìgbà tá a bá sọ eléyìí, tí a bá sọ, tá a bá parí trust tán, mo kàn fẹ́ kí ọkàn yín kó máa, a máa bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ gidi àti àwọn ohun ìní gidi tí a ti sọ. Gbogbo àwọn nǹkan tí ó máa ń dá èdè àìyedè sílẹ̀, gbogbo ẹ̀ ni a máa sọ fún yín tó máa tẹ́ yín lọ́rùn. Tí trust tí mo sọ yìí, abala òfin tí ó ń regulate òun gẹ́gẹ́ bá ṣe máa sọ, òun ni trust 1677 ní ẹ̀rí pọ̀nà ti jìn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn náà láti 1677 yẹn, bẹ̀rẹ̀ 1677 Act, the Trust Act 1677, lẹ́yìn ìgbà yẹn báyìí a ti tún ní fún àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí àwọn náà ní òfin lórí trust law. A ní ti Lagos State, a ní ti Ọ̀yọ́, a ní ti Ògùn, káàkiri káàkiri báyìí lọ. Ìgbà tí a bá tún pàdé, mo máa tún ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ fún yín kó tó di ìgbà náà tí a tún máa pàdé. Ó dìgbà.